Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ẹ̀yin tèmi, wọ́n ti ní kí DSS lọ gbé Alhaji Wasiu Ayinde o. Àá lórí conversation àwọn àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gbogbo wa la mọ̀ pé bí ọjọ́ mélòó kan sẹ́yìn, ìyá Alhaji Wasiu Ayinde, K1 The Ultimate Marshal, ìyá wọn jáde láyé ní ọmọ ọdún 105. Àwa rí pé bóyá àwọn ni wọ́n pe ààrẹ Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tàbí ààrẹ Nàìjíríà ló pè wọ́n. Phone conversation yẹn ṣáà jáde síta. Níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ làwọn èèyàn bá yarí. Wọ́n ní conversation yẹn, wọ́n ló ti wà too disrespectful jù sí ọ́fíìsì ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àwọn kan ní àà wípé bàbá àtọmọ ni, pé bóyá bọ́n ṣe máa ń bára wọn ṣàwàdà ní kọ́nà nìyẹn nígbà tó bá dojú gbangba. Àwọn kan ní audacity wo ni Marshal ní tí wọ́n fi gbé ààrẹ sí speaker, tí wọ́n fi record ẹ̀, tí wọ́n tún fi jù síta? Àwọn kan ní kò ní meaning. Ààrẹ Bọ́lá Ahmed ẹ̀hún Alhaji Wasiu Ayinde, wọ́n fẹ́ káwọn mọ̀, kọ́ fẹ́ káwọn ayé mọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n kí àwọn ni. Èwo lẹ́yìn rò ń bẹ̀? Bẹ̀tẹ̀ oríṣiríṣi fídíò ló ti ń circulate káàkiri. Wọ́n á ní kí n mú fídíò ọ̀gbẹ́ni yìí wá tó dàbí pé tí ẹ popular díẹ̀. Ẹ bá wa gbọ́ nǹkan tó sọ. Opinion tí ẹ wá kọ sí comment section. After tí bá wo fídíò yìí tán, ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel Yorùbáwùyí, then kẹ́ follow wa for more. Thank you so much. I love you.
Alhaji Wasiu Ayinde tó lose mother wọn.
Bẹ́ẹ̀.
Ọlọ́run á tún inú.
Àṣẹ.
Ọlọ́run á dẹ̀ jẹ́ kẹ́yìn màmá dà.
Àṣẹ.
May her soul rest in peace.
Àṣẹ.
Àmọ́ mo ń wo fídíò kan sìn, fídíò kan circulate online lórí private conversation tẹ́yìn àti president Alhaji Wasiu Ayinde àti president ọjọ́ ní tó ń kí Alhaji Ayinde fún ti màmá wọn. Mi ò rò pé ó yẹ kí irú fídíò yẹn, mi rò pé ó yẹ kó jẹ́ nǹkan tí ó máa bọ́ síta gbangba. President of Federal Republic of Nigeria la máa ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Ó pè yín, ó ń kí yín, ẹ ní láti put fóònù yẹn sí speaker. It shows your level of exposure. I'm sorry to say this, Mayegun, with due respect, level of exposure yín ò tó rárá. It shows you are not civilized. Odidi president ń pè yín, ẹ̀ ń fi conversation ẹ̀yin àti president, ẹ̀ ń fi conversation ẹ̀yin àti president sí speaker. What does that imply? Kí gbogbo èèyàn lè mọ̀ pé president pè yín. Kí lẹ tún fẹ́ náà? Everybody mọ̀ pé ní cordial relationship pẹ̀lú president. Ẹ̀ náà ìyẹn lásán, it's enough for you. Kí ni nǹkan tẹ́ fẹ́? It's an embarrassment to the office of the President of Federal Republic of Nigeria. Nǹkan tẹ̀lé rọra ṣe yẹn kò ń ṣe nǹkan kékeré o. Àfi tán bá kọ̀fẹ́ bá yín fojú fò lókù. Nǹkan tẹ́ ṣe yẹn, àwọn DSS lè pick yín up lé lórí. Ẹ need láti expose the call. Private conversation ló yẹ kó jẹ́. Even kẹ́ wà láàrin èrò gan, kí president pè yín gan, ó yẹ kẹ́ excuse ara yín, kẹ́ rọra bọ́ síbi tí àwọn èèyàn sí ni, kẹ́ dẹ̀ receive call yín. Sí nǹkan téèyàn fi ń dẹmọ lórí yẹn náà. Ẹ mọ iye àwọn tí president pè tó jẹ́ pé ẹ̀ ní fojú sí wọn lára pé wọ́n ní contact president gan lọ́wọ́ ni tẹ́ẹ̀dẹ̀ ní mọ̀ kankan. Èyàn ò ní láti wà pompous, láti wà arrogant lórí gbogbo nǹkan. I love your music o. I'm one of your fans. Mo dey like music yín, but ó tọrọ kìíní kan má sọ̀hún. Tójú bá ń ṣe pin, èèyàn máa yọ, èèyàn máa fi hàn ojú ni. You don't expose the call of President of Federal Republic of Nigeria. It's obnoxious. Kò bójú mu rárá. And ó dẹ̀ yẹ kẹ́ ẹ bọ́ síta, kẹ́ ẹ tender public apology, kẹ́ ẹ apologize to the office of the President of Federal Republic of Nigeria, kẹ́ ẹ apologize fún President Tinubu gangan aṣíwájú, kẹ́ ẹ dẹ̀ apologize fún Nigerians. Relationship yín, àárín ẹ̀yin méjèèjì ló wà. Bẹ́ẹ̀ ṣe bá president sọ̀rọ̀ gan, issue mi tún nìyẹn, but yín ò kẹ́ anybody. But torí pé ẹ ti jẹ́ kó bọ́ síta yẹn, ó ti káàkiri orí social media, so ìyẹn làwọn èèyàn ṣe máa tẹnu bọ̀, ìyẹn làwọn náà ṣe l'opportunity láti dá sí. It doesn't speak well of you. Ara nǹkan tá a dẹ̀ ń sọ nípa personality yín nìyẹn.
It doesn't speak well of you. Tẹ bá fẹ́ fìyàn sí speak, even tẹ bá fẹ́ fìyàn sí speaker, kó má jẹ́ president gan, as ẹni tó wà exposed, tó wà civilized, ẹ máa jẹ́ kẹ́ni yẹn mọ̀ pé ẹ ti put ẹ on speaker o. Béèyàn ṣe máa ń ṣe nìyẹn. Ó tàbùkù president, ó dẹ̀ tàbùkù ara.
Ẹ bá mi, don't forget to put your like on this show and put your comment. Nǹkan tẹ́ bá rí sí, ẹ bá wa kọ sí comment section. Follow me for more. Thank you.